Mo kí gbogbo jàmá àdúkà pé a kú ọdún, a kú ìyèdún o, ọdún ayabo o. Lágbára Ọlọ́run, ayọ̀, inú dídùn ni a ó fi ṣe ọdún sálà yìí o. Mo kí gbogbo wa pé a kú ìtúnu àwẹ̀ o. Ọlọ́run Elédùmarè á gbọ́ àdúrà wa, àwẹ̀ wa á gbà o. A dẹ̀ kú ìyànjú, a kú bó ti ṣe rí, a kú ìlú wa, a kú gbogbo rògbòdìyàn tó wà ní Nàìjíríà, a dẹ̀ kú APC náà. Ìyà ń jẹ àwọn ènìyàn, ebi wà nílùú, ọmọdé ń sunkún, àgbà ń sunkún, gbogbo ìlú dàrú, àwọn olórí wa dẹ̀ dákẹ́, ebi pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló jókòó lónìí, inú wọn dùn pé wọ́n ń ṣọdún, àmọ́ wọn ò ní nǹkan tí wọ́n fi sẹ́nu. Ebi ń pa àwọn ènìyàn. Boko Haram ń jà, herdsmen ń jà, àwọn bandits ń jà, wọ́n ń jínigbé, gbogbo ìlú ó wá doríkodò. Àwọn olórí wa wọ́n dẹ̀ fọwọ́ lẹ́rán, wọ́n ń wò wá. Ṣùgbọ́n Ọlọ́run á jà fún wa, orílẹ̀-èdè yìí ò ní dàrú, ọ̀nà wa là. Gbogbo àwọn tó ń fara ni wá, Ọlọ́run Elédùmarè á fi ara ni wọ́n. Ọlọ́run wá rin orílẹ̀-èdè yìí kọjá, kó fi agbára rẹ̀ hàn, kó fi títóbi rẹ̀ hàn, kó fi ògo rẹ̀ hàn, kó fi ẹwà rẹ̀ hàn, kó gbà wá lọ́wọ́ àwọn sàtánì ènìyàn tí ó wà ní orílẹ̀-èdè yìí. A fi yín lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run bá wa dájọ́ wọn. Ọ̀rọ̀ sùrùkùn, ojú sùrùkùn, ẹnu sùrùkùn la fi ń wò ó. Ó dìgbà kan ná,